Mo kí brọ́dà tí wọ́n béèrè béèrè. Ṣe rí, ó dàbí eré ni, kì í ṣeré o. Nínú tí ó le gan láti ṣe, òun ni ikhtiyaru zawj wa ikhtiyaru zawja. Èèyàn fẹ́ ní ọkọ, ó fẹ́ ṣe àṣàyàn ọkọ, ó dẹ̀ fẹ́ ṣe àṣàyàn ìyàwó, in tó le púpọ̀ ni o. Kò kí ń ṣe decision téèyàn kan máa ń take, téèyàn kan take care with levity. Yes, I love this sister, I want to marry her. I love this brother, let me marry her. Lọ́pọ̀lọpọ̀ ọgbà, téèyàn bá wà very careful, ọ̀pọ̀lọpọ̀ first marriage ló máa ń lead to divorce. First marriage ó máa ń sábà lead to divorce lọ́pọ̀lọpọ̀ ọgbà. Ẹni yìí o, ẹni tó ń kọ́kọ́ fẹ́ra wọn, wọ́n máa padà fẹ́ra wọn lẹ̀. At the end of the day, kálukú wá rí marry, orí wọn á ti wá pé ńgbà yẹn. Torí pé lásìkò tí wọ́n ń ṣe kíní yẹn lọ́wọ́ yẹn, wọ́n láròjinlẹ̀ dáadáa, wọ́n rẹ̀ rí èèyàn tó lè guide wọn. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe wà yìí nísìn, ìfẹ́ lẹ fi ń fẹ́ra yín. Pé the sister is beautiful, let me marry her. The brother is handsome, let me marry her. I love her because of the course she read. I love him because of the course he read. Òun lọ́pọ̀lọpọ̀ yín bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ nírònú kankan, ẹ láròjinlẹ̀ kankan, ẹ fọ̀rọ̀ yín lọ ẹnì kankan, kódà ẹ fi lọ lọ́hùn. Ẹ bẹ́ẹ̀ ṣe wà yìí nísìn, ẹni tó ti lẹ́ni tó ń fẹ́ nù yín, tó wò pé ẹni yìí ni mo fẹ́ fẹ́, báwo ló ṣe conclude pé òun ló fẹ́ fẹ́? How? Ah, ó lálàrí bó ṣe mọ̀ pé òun níyàwó ẹ̀, báwo ló ṣe mọ̀ pé òun lọ́kọ ẹ̀? How? Ta ló counsel ẹ tó fi mọ̀ pé ẹni tó yẹ kó o fẹ́ nìyẹn? Ṣé tí báyìí nísìn, ta lẹni tó counsel ẹ tó fi mọ̀ pé ẹni tó yẹ kó o fẹ́ nìyẹn? Irú istikhara wo ló ṣe tó fi mọ̀ pé ẹni tó yẹ kó o fẹ́ nìyẹn? Ta ló guide ẹ lórí istikhara tó ṣe? Tí wọ́n bá ṣe istikhara gan-an, báwo ló ṣe máa mọ̀ pé irú nǹkan báyìí ló yẹ kí o ṣe pẹ̀lú istikhara yẹn? Kí ló máa observe lẹ́yìn tó bá ṣe istikhara tó bá mọ̀ pé istikhara yẹn tó ń fẹ́ kó o ṣe lélẹ̀? Mo rò pé tí báyìí nísìn. Now, kí ni motive tẹ́ fi ń fẹ́ra yín? Ṣówó wà lọ́wọ́ ẹ̀, ṣé kò lówó lọ́wọ́, ṣé ó lo mọ́tò, ṣé kò lo mọ́tò? Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn òun lẹ́yìn máa ń wò ní level tẹ́ wà yìí. Materials, ibo ni ṣé ó ti kọ́lé, ṣé kò tí ì kọ́lé, owó wo ló wà lọ́wọ́ ẹ̀, èló ló wà lákàntì ẹ̀, èló ló lè fún mi, èló ni ò lè fún mi, ṣé kinní kan. Gbogbo orú àwọn nǹkan tẹ́yìn máa ń wò tí nìyẹn. Meanwhile, n tó wà lẹ́yìn ẹ̀fà ojú èjì lọ. Ṣó ti báyìí? Òun lẹ ṣe ní ìdíkẹ́ farabalẹ̀ dáadáa. Now, tẹ́ ẹ bá wá fẹ́ fẹ́yàwó, tẹ́ ẹ fẹ́ lọ́kọ, ẹ kọ́kọ́ lọ mọ̀ pé mùsùlùmí ni yín, mùsùlùmí lẹ gbọ́dọ̀ fẹ́. Ṣé àpọ̀ yìí brothers wọn ni brother mi àwọn òpin yẹn tóun bá fẹ́ ni tí kì í ṣe muslim kọ́ ṣe bá dẹ̀ di muslim, kò easy bẹ́ẹ̀ o, kò rọrùn bẹ́ẹ̀ o. So ìwọ tó jọkùnrin mùsùlùmí, àwọn sisters ni wọ́n wà nílẹ̀, kó wá lóòrí kankan nù wọn, ó wá lọ fẹ́ oníṣẹ̀ṣe, ó lọ fẹ́ alágbègbà, ó wá lọ fẹ́ Christian. Nígbà táwọn sisters ti wá wà nílẹ̀ tí wọ́n lélẹ̀, àwọn brothers tí wọ́n jẹ́ Christian brothers káwọn náà fẹ́ Christian sisters. Ẹ̀yin náà tẹ́ jẹ́ Muslim brothers, ẹ fẹ́ àwọn Muslim sisters, ẹ fẹ́ wọn, wọ́n dẹ̀ pọ̀, wọ́n pọ̀ tí wọ́n tó yẹ pé tá a bá kó wọn mẹ́rin mẹ́rin, wọ́n tó sì máa ṣẹ́kù. Àbẹ́ẹ̀kọ́? So torí ẹ̀, ìyẹn làkọ́kọ́, ẹ kọ́kọ́ ní lẹ́mìí pé ẹ máa fẹ́ra yín. At-tayyibuna lit-tayyibat. Àwọn tọ̀yìbù ni wọ́n jókòó yìí, àwọn tọ̀yìbát kí là ń wá? Àbẹ́ẹ̀kọ́? Al-khabithuna lil-khabithat. Àwọn èèyàn wà níbì kan kan fẹ́ra wọn. Abẹ́yìn ò kí ṣe tọ̀yìbù ẹ́ àwọn nǹkan brọ́dà tó fọwọ́ ra ilẹ̀ pé yes, tọ̀yìbù ni wá sẹ́, tọ̀yìbù ni wá. Àwọn tọ̀yìbát náà sì jókòó yìí.
Ẹ fẹ́ra yín, right? Ìyẹn lálákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé ẹ wo nǹkan méjì tánàbí ní ká wò. Àkọ́kọ́ ni mo sọ yẹn o. Àdéhìsì kan sọ fún wa pé idha laqaytum man tardawna dinahu wa khulqahu fazawwijuhu. Obìnrin gbọ́dọ̀ ní nǹkan méjì, ọkùnrin gbọ́dọ̀ ní nǹkan méjì. Prerequisite ti ọkùnrin pé o fẹ́ fẹ́yàwó, o gbọ́dọ̀ ti rí pé o ní nǹkan méjì tó pàtàkì. Obìnrin bùkátà sí nǹkan ẹyọ kan. Kí ni méjèèjì tọkùnrin? Kó lẹ́sìn, kẹ́sìn ẹ̀ dá, kí wà ẹ̀ dẹ̀ dá. Torí tẹ́ ẹ bá lọ fẹ́ ọkùnrin tí wà ò dá, á ṣì yẹn lù. Ìwà ni kì í jẹ́ kéèyàn lu obìnrin. Ìwà ni kì í jẹ́ kéèyàn yájú sí àwọn fámílì ìyàwó ẹ̀ tó fi máa ṣe dáadáa pẹ̀lú wọn. Ìwà ló máa ń jẹ́ kéèyàn tọ́jú ìyàwó ẹ̀. Ẹlòmíà ní owó lọ́wọ́, ìyàwó ẹ̀ á dẹ̀ máa jìyà. Ìwà ni ò ní. Àbẹ́ẹ̀kọ́, a máa wà, a máa gbé nínú ọ̀pọ̀, á dẹ̀ máa jẹ ọ̀wọ́n. Kí lọkùnrin yẹn ò ní? Ìwà ni ò ní. So ọkùnrin tó níwà, tó níwà, tó níwà rẹ̀lẹ̀, tó ní sùúrù ní kẹ́ wá kẹ́ fẹ́. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ẹ wá obìnrin tó lẹ́sìn, tó ṣe kí ni o, tó ní ẹ̀sìn. Tóbìnrin bá lẹ́sìn, ó máa ń dùn ún mú lòyí tí ò lẹ́sìn lọ. Torí pé ẹni tí ò bá mọ Ọlọ́run, wọn yìí fànà bí ibẹ̀. Èèyàn ò mọ Ọlọ́run, ẹ wá ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹni tí ò mọ Ọlọ́run kò lè yé. Ẹni tó bá mọ Ọlọ́run la máa ń fànà bí bẹ́ẹ̀. Now, àwọn sisters ní ìsìn, àwọn mọ Ọlọ́run, àbẹ́ ẹ̀kọ́, wọ́n ṣe fànà bí bẹ́ẹ̀. Ní tó bá sọ pé tó bá lọ wo inú alhadith an-nabawi, àwọn pé yes, àwọn náà gbọ́ náà bàgbérí, òun gbọ́ náà wàgbérí. So a lè, ṣùgbọ́n ẹni tí nǹkan kan ò yé, wá ní àdísì kùdùsí, ó lè rò pé kùdùsí àdúgbò àwọn ló ń sọ. Ẹ̀ẹ̀kan náà tó bá délẹ̀ bá kàn sọ pé kùdùsí fún yín o. Wọ́n rò pé tí ó báyìí nísìn. So torí ẹ̀, obìnrin tó lẹ́sìn ní kẹ́ ẹ fẹ́. Now, lẹ́yìn yẹn, Ànábì sọ wípé man istata'a minkumul ba'a falyatazawwaj. Kẹ́yìn náà tó fẹ́ wọn, ó yẹ kẹ́ ẹ níwọ̀n bá ń tẹ́ lè fi tọ́jú wọn. Ṣó ti báyìí nísìn? Ó bá tí ì ní tó lè fi tọ́jú obìnrin, má tí ì fẹ́ ìyàwó, máa gba àwẹ̀. Ìtànàbí rẹ̀kọ́mẹ́ndì yẹn. Máa ṣe kí ni o? Máa gba àwẹ̀. Mo dẹ̀ ṣe ń wọ ọ̀pọ̀lọpọ̀ yìí, ẹ̀ ń gba kíní kan àwẹ̀ ni. Aha. Money Thursday yìí ò kìkì í jà rí. Ẹ tó lè fijọ́ kan kún láàrin ọ̀sẹ̀ kó jẹ́ mẹ́ta, torí ẹ gbọ́dọ̀ múra sáwẹ̀ gidi, torí mi ò rò pé ẹ tí ì ṣetán bẹ́ẹ̀ ṣe wà yìí. Àbẹ́ ẹ ti ṣetán? Ṣùgbọ́n tẹ́ ẹ ti rí pé ẹ tí ì ṣetán yẹn, àwẹ̀ ní kẹ́ ẹ ṣe kí ni o? Ní kẹ́ ẹ múra sí. So ẹ wá ń tẹ́ ẹ lè fún obìnrin. Kì í ṣe pé bóyá ń tó pọ̀ rẹ́rẹ́rẹ́, but at least tẹ́ lè fi take care. Ó fẹ́ jẹun, ó fẹ́ gbénú ilé, ó fẹ́ wọṣọ, kò ṣáà ní rin òhò. Mo rò pé ó ti yé nísìn, oúnjẹ, ilé tó fẹ́ gbé, aṣọ, at least bá dẹ̀ fẹ́ jáde, kẹ́ ẹ tiẹ̀ lè afford láti fún ní transport. Gbà, má pẹ́ kó tó dé. Ṣó ti yé nísìn? So tẹ́ bá ti lè ṣe àwọn nǹkan kéékèèké kéékèèké yẹn, ẹ ti láǹfààní àti fẹ́yàwó. Ẹ wá wo ẹ̀yin náà tẹ́ jóbìnrin, ẹ má wo olówó. Torí ẹ̀yin obìnrin ní ìsìn, olówó lẹ̀ ń wá. Ẹ̀yin náà dẹ̀ mọ̀. Ṣó ti yé? Tó lọ Jamia Islamiyah, òkè náà ń wá. Tó bá lọ Jamia LAUTECH náà máa ń lówó. Ẹ́ ṣó ti yé báyìí? Now, ẹ̀yin ìyá wa, ẹ má wo owó, ṣe ti gbọ́. Ẹ fẹ́ ọmọlúàbí, yóò padà níjọ́ kan. Ṣó ti yé? Ẹ máa forí tì í. Má fẹ́ ẹni tó lọ kówó sí CBEX, kó wá máa retí èrè CBEX. Bí CBEX ó sì já ikú rẹ̀ nìyẹn, òkè lọ́wọ́ ṣe. Má fọmọ yahoo. Ṣó ti yé? Tó bá lọ fẹ́ ọmọ yahoo, ẹnìkan ló lò lọ́wọ́ ni wọ́n fi fẹ́. Yóò padà lòwọ́ náà gbàtẹ́ni tí ẹni tó lò bá tán. Ṣó ti yé báyìí nísìnyí? Kọ́ má bàa lò ẹ́ lòkulò, má fọmọ yahoo. Ọmọlúàbí ni kẹ́ ẹ fẹ́, tó wá láti ilé ire, tó lóbi ire, tó lẹ́bí ire ní kẹ́ ẹ fẹ́, ẹni tó ládírẹ́sì.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń fẹ́ ọ̀làdírẹ́sì igi dá ẹ̀yẹ fò ní. Ṣó ti báyìí? Now, tẹ́ bá wá fẹ́ ṣe gbogbo ẹ̀, ẹ máa ṣàdúrà tó pọ̀ pé kọ́lọ̀ mọ́ jẹ́ ṣìyàn. Ẹ máa ṣe àdúrà tó pọ̀. Àdúrà mi ni pé tó bá ṣe pé ní tó gbé lọ́wọ́ yẹn lọ́kọ ẹ̀, Ọlọ́run ò ní dáárín yín. Tí ìbá ṣòun, Ọlọ́run jẹ́ ẹ pínyà, kó pèsè tiẹ̀ fún, kó sì pèsè tiẹ̀ náà fún ẹ. Ẹ̀yin tẹ́ẹ̀sì tí ì ní kankan tó ṣé a máa nù yìí, mi rò báwọn lẹ́ni tì wọ́n kàn tẹ́ mo sọ pé ẹ̀yin tẹ́ ní nǹkan bàbá tẹ́wọ́ ni pé tó Ọlọ́run ó pèsè fún yín èyí tó dáa. Ẹ má fẹ́ nọ́ọ̀sì o, tí a pé nọ́ọ̀sì lẹ́yìn, ẹ bá tún wá lọ fẹ́ nọ́ọ̀sì, ẹ̀yin méjèèjì lẹ́yìn ní máa sí lé níjọ́ tẹ́ bá lọ, lẹ́yìn méjì bá lọ night duty. Ṣùgbọ́n tó bá ṣe pé nọ́ọ̀sì ní kádàrá yín, Ọlọ́run ó jẹ́ rí fẹ́. Ó ṣeé ṣe kó jẹ́ nọ́ọ̀sì kan ti wà ní tẹ́lẹ̀ tó mú un wò pé àbí kí ni mọ́mú wá wí, tóun dẹ̀ ti ń há yín pé tó gbogbo ń tọ́lọ́run bá kádàrá mọ́ yín, ọba àlekè ọlọ́ọ̀bá wa fi fún yín. Kẹ́ ẹ ṣe àdúrà tó pọ̀, kẹ́ ẹ máa ṣe istikhara lórí gbogbo ìgbésẹ̀ tí ẹ bá fẹ́ gbé. Níta náà fi sọ fún wa ni pé èèyàn ò ní ṣe istikhara kó dẹ̀ ṣe bó ṣe tó àti bó ṣe yẹ kó wá kábàámọ̀. Oní istikhara kì í ṣe kí ni o, kì í kábàámọ̀. Sọ gbogbo ìgbésẹ̀ tẹ́ bá fẹ́ gbé erí pẹ́ ṣe istikhara. Tẹ́ bá wá ṣe istikhara, kẹ́ ẹ tó máa ṣe istishara. So méjèèjì ni kẹ́ máa ṣe istikhara, àárín èèyàn àtọlọ́run ni. Istishara, ẹ wá àwọn tí wọ́n ní experience tí wọ́n lè guide yín lórí ìgbésẹ̀ tí ẹ fẹ́ gbé. Kẹ́ wá lọ fún marriage counseling, marriage counseling lọ́dọ̀ àwọn tí wọ́n ní experience tí wọ́n á lè sọ pé ẹ ṣe báyìí, ẹ má ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ má ṣe báyìí, tẹ́ ẹ fi padà bọ́ sí ojú ọ̀nà. Lọ́pọ̀lọpọ̀ ọgbà téèyàn bá gbé àwọn ìgbésẹ̀ wọ̀nyí, Ọlọ́run máa ń tọ́yàn sọ́nà lórí ẹ̀. Ṣùgbọ́n téèyàn bá gbésẹ̀ kankan tó kàn ṣe, tó kàn mú kan tó hé bí ìgbín lórí àtẹ ọ̀tán nù. So ọba àlekè ọlá bá mi dúró tì í, Ọlọ́run lè máa ń ṣe dáadáa fún mi. Ṣé mo ti dáhùn béèrè yín?